Ẹ wo bọ́ọ̀ post mi wanted for no reason. Wùnmí yẹn, ìyàwó yẹn, same ìyàwó yẹn. Níjọ́ tí Mohbad kú bí èmi báyìí, ó sáré lọ sí platform Ìyábọ̀ Òjó bí a Gistlover, tó mo gbọ́ wọ́n ní ìyá yẹn ló ní Gistlover.
Àwọn sọ̀rọ̀ náà ní kò tí ì sẹ́ni tó ti Láàdì gbámú kó lónìí.
Wọ́n kàn sọ allegedly. Allegedly. Ó sáré lọ síbi bẹ̀, ó sáré lọ sọ wípé èmi ni mo, èmi ló bá jà, pé mò ń jealous ẹ̀. Òun ni first person tó gbé ọ̀rọ̀ yẹn jáde táwọn èèyàn fi spread ẹ̀. Wùnmí yìí náà ni same Wùnmí yìí náà dẹ̀ ni mo message pé kí ló ń ṣẹlẹ̀, mo ní báàgì mi wà ní ọ̀dọ̀ ẹ̀ náà, pé mo fẹ́ gbé báàgì mi náà. Tó sọ fún mi pé, "Please don't come here for now, I will let you know when to come." Tó bá jẹ́ lóòótọ́ mo náwó nǹkan tó pa ọkọ ẹ̀, ṣebí wàá dẹ mí wá ní pólóṣì oníṣòrí, what happened between you and my husband yesterday, now ó ti kú, kinní kan, wàá tàn mí wá ṣàní. Ó wá parọ́ fún mi, ó ní kí n pé wàá pè mí, àṣé mo bá àmọ́ bí Mohbad ń kú lọ́wọ́lọ́wọ́. Bí kò gbá glass, ó ṣe kinní yẹn, rumour nìyẹn, àwọn ọlọ́mọ kan tó ṣẹlẹ̀ sí. Ǹjẹ́ mo yẹn ní ìyàwó ẹ̀ yẹn ìbúra yẹn, mo gbọ́n pọ́n ní allegedly bóyá ó bímọ, kò sí nǹkan tó tẹ̀ kọ́ mi. Mo ò tí ì rí confirmation, but mi ní kò ní right àti bímọ, bọ́ wọn tí ì sin ọkọ ẹ̀. Tó bá jẹ́ òun plan àti bímọ, má bímọ báyìí o. Àti sin Mohbad àti get justice, owó tá ti rí díẹ̀ ó ti tó ṣe. So àwọn public ẹ̀rẹ̀ wọ́n ti gbówó ilẹ̀ close to 1 billion là ń sọ̀rọ̀ ẹ̀, ìtẹ́kọ̀ evidence wà. We need to know what's going on. Bọ̀bọ̀ yìí ó ti ń lọ bí 1 month, 2 months, 2 years, going to 3 years again. I need to let people know my pain, what I'm going through. So and what I want now is for them to do the needful on Mohbad. That was one thing that will give me happiness and rest of mind. But right now we don't have right to do anything. Kò tí ì wọlé.
Ẹ ǹlẹ́ ń bá àwọn gbogbo ẹ̀yin olùwo iléeṣẹ́ tẹlifíṣàn Kí la rí gbọ́. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ara ọ̀tọ̀ ní tèmi, torí pé ibi tí à ń mú yín lọ yìí, bá a ti máa ń wọnú ọ̀rọ̀ yẹn la tún máa ń padà. Ó jọ́rọ̀ tí gbogbo èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ sí. Ọ̀kan nínú àwọn tọ́rọ̀ yìí sì kàn, òun náà ni àwa fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ta lonítọ̀hún? Ọ̀rọ̀ wo gangan lọ̀rọ̀ tó wà tó ń jà rìnrìn táwọn èèyàn gbàgbé ní gbagba ọtí, eléyìí tí a tún fẹ́ ṣíṣọ lójú ẹ̀, tí a dẹ̀ fẹ́ kí ẹni tí ó wà nínú ọ̀rọ̀ yẹn gan kó sọ ibi tí ọ̀rọ̀ yìí dé dúró. Òun náà ni a wà lọ́dọ̀ wọn báyìí. Prime Boy, òun náà lẹni tí mò ń sọ nípa ẹ̀. Àwọn olólùfẹ́ mọ̀ sí Prime Boy nínú ọ̀rọ̀ Justice for Mohbad, àtọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú gbajúgbajà olórin tó dolóògbé lọ́jọ́sí. Òun náà ni àwa sọ̀rọ̀ lé lórí, tá a sì fẹ́ kó tan ìmọ́lẹ̀ sáwọn nǹkan kan eléyìí tí ó dàbí kó fẹ́ rújú tàbí kó wá sọ gbòógì níbi tí ọ̀rọ̀ dé dúró nípa tọ̀dọ̀ ẹ̀ báyìí. Prime Boy, bóò ni?
Ẹ káàsán ma. Ẹ káàsán.
Ó ga, ẹ kú bó ṣe ń lọ o.
Àwa nìyẹn.
Mo ló gentle báyìí.
Mo gentle tẹ́lẹ̀ náà.
Nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ìlérí Olúwa Lọ́ba Mohbad, ṣùgbọ́n tó máa mú ọ̀rọ̀ yẹn, wọ́n máa mú tiẹ̀ náà mọ́. Mo sì rí bọ́ọ̀ náà o ti jà fitafita láti sọ ohun tó mọ̀. O ti lọ sílé ẹjọ́, ilé ẹjọ́ ti ṣe tiwọn. Lọ́dọ̀ tiẹ̀, níbo ni ọ̀rọ̀ yẹn dé dúró báyìí? Ní agbọ̀n ilé ẹjọ́ ni o, ní agbọ̀n bó ṣe ń lọ kákàkiri, níbo lọ̀rọ̀ yẹn dé dúró?
Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ n kọ́kọ́ kí àwọn tèmi náà, àwọn mummy, daddy, àwọn olólùfẹ́ mi nílé lóko. Mo kí gbogbo yín o. God bless everyone that has supported me, you understand? So mo really appreciate. So ibi tèmi rí ọ̀pọ̀ rẹ̀ dé dúró dé ni wípé àwọn family táwọn èèyàn ń dúró láti gbọ́ látẹnu wọn, understand? Because kò sí anybody tó lè fa olórí lẹ́yìn olórí. So àwọn bàbá, ìyá, siblings, family táwọn èèyàn, àwọn ló yẹ káwọn èèyàn gbọ́ nǹkan tó kọ́. Èmi ò ní kankan tí mo fẹ́ sọ, àwọn ló yẹ kó pè. So a lot of people dẹ̀ ti pè wọ́n, bó jẹ́ owó ní problem, wọ́n ti dáwó, wọ́n ti ṣe everything. Still yet ọ̀rọ̀ yìí dàbí omi adágún náà. Igun olóògbé tẹ́ ń sọ yìí, Mohbad Alọ́ba fúnra ẹ̀, ó yìí wà mọ́ṣúárì dè ní tẹ́ pé àwọn family ẹ̀, everybody wọ́n kọ́ ẹ ti yé, everybody kọ́ pa títí bíbẹ̀ àpò, everybody ń jà àdúrà ẹ̀, àtijọ́ àti mú everybody ń jà àdúrà ẹ̀.
Nínú ọ̀rọ̀ Justice for Mohbad yẹn, mo fẹ́ mọ stand ẹ̀ ń bẹ̀. Ṣé wọ náà, ṣé ó ọ̀rọ̀ pé ká wá ìdájọ́ òdodo fún Ìlérí Olúwa Lọ́ba, ṣé ó jẹ́ ẹ́ lógún? Ṣé àbí ṣó jẹ́ ẹ́ lógún gẹ́gẹ́ bí ẹnìkan?
Ṣó jẹ mí lógún báwo?
Bí mo ṣe wà yìí, mo wà lára àwọn tó yìí ń tú, tó yìí ń jẹ́ káṣírí máa tú nínú justice yìí. Bí mo ṣe wà yìí, ó ní àtilẹ̀ lèmi ti mọ̀ pé for me to be in this case, ó ní nǹkan tọ́lọ́run fẹ́ fi mí ṣe. I understand? Àtìgbà yẹn mo ti sí láti mi pé until we get justice, but mo ò fẹ́ rush. Ẹ mọ̀ pé step by step ni. Èmi ń sìn ọ̀rẹ́ ni mí, mo ti lọ sínú cell, mo wà nínú cell for good 4 months fún matter yìí. Kò ń ṣe tèmi ní problem, torí nǹkan tí mo ti torí ẹ̀ lọ sínú cell, tí mo jìyà fúnra ẹ̀, tí mo jẹ́ pé mo ké, mo sunkún, mo ò tí wàá rí èsì ayọ̀ lórí ẹ̀, débi wípé going to 4 years, going to 3 years nísìn, ẹni yẹn sì wà mọ́ṣúárì. Nígbà wo ni mo gbọ́ pé ó dàbí case yẹn ti wà lábújá ń sìn, tẹ́ pé àwọn tó wá ń du ẹ̀ ń sìn, ó dà pé àwọn ọlọ́pàá gbòógì tó mọ iṣẹ́ wọn. So I would also love to go there as well, you understand? Ó jẹ́ petition ni àti lọ́ọ̀yà tó gbọ́, lọ́ọ̀yà tó gbójú, tó mọ ẹnu ẹ̀. A máa jọ lọ síbi bẹ̀ tí máa kọ petition lẹ́mọ̀. I want to come back into this case fully. Mo ò fìgbà kan kúrò, mo kàn fún àwọn family yẹn láàyè pé let me just see what these people will do, let me see what these people will do, because normal àwọn ni family, nǹkan tó bá sọ ní public máa gbọ́. So nísìnyí mo dẹ̀ ti rí pé going to 3 years, àtúwáyé kọ́dún 3 pé ní kéèyàn dẹ̀ wà nínú fridge. Dẹ̀dẹ̀ mọ Nigeria situation, kò ń ṣe gbà ní mọ́ṣúárì níná. Ìgbà míì òkú gan lè ti yọ, tọ́ba tún tan kinní kan á tún tó.
Ẹ̀mí wọn á ti rán àwọn kan síbì kan, wọ́n á ti káwọn.
Àti ẹ̀ mọ̀ bí òun gan ló yí wa ń bibẹ̀, wọ́n lè ti lọ, because ẹ mọ̀, 3 years láì ṣe pé inú US ló wà tó fi sínú cave kan, ẹ mọ̀ orúkọ máa yẹn. Ó ní iye autopsy tó ti rán lára ẹ̀, ó ní iye ìgbà tó ti gé tó ti kú, ó ní iye ìgbà, still yet nothing, nothing. Tí bá kọ̀ wà lásán, tí mo kàn ń ronú yẹn lásán gan, omi ojú mi gan ó lè kún bá mi lè pa ọ́ fún mi. Still yet mi ì tí ní access àti já mi ní right àti jáde wá sọ, because àwọn èèyàn ready láti gbọ́ ẹnu tèmi, tí bàbá tí ìyá ló fẹ́ gbọ́. So mo kàn máa bẹ̀ public, mo kàn máa bẹ̀ àwọn èèyàn, they should come to my own point of view, but I need people support, because this is the right time for us to work in a different dimension, because if bọ̀bọ́ yìí ní fans, ó ní lovers, ó ní àwọn èèyàn tẹ́ pé ẹlòmíì torí ẹ̀ wọ́n kò níṣẹ́ mọ́, ẹlòmíì kò lè jẹ, kò lè mú mọ́, ẹlòmíì life ẹ̀ ò stable mọ́, ẹlòmíì ti da láìsàn lórí case, ẹlòmíì ibi tó bá ti ń gbọ́ tó ń sọ justice báyìí, kó máa jẹun lọ́wọ́, ó máa pa oúnjẹ yẹn tí ó ti débẹ̀. So tí ọ̀rọ̀ yẹn ò bá lójútùú, this country ó máa le fún wa fáwọn youth láti ṣàwọn nǹkan kan nínú country. Mo mọ̀ nǹkan tí mò ń sọ, because tí àwọn yẹn bẹ́ẹ̀ tó bá lọ gbé pẹ̀lú nǹkan tó ṣe fún Ìlérí Olúwa lọ́ba, ẹ wo bọ́ ẹ post mi wanted for no reason. Wùnmí yẹn, ìyàwó yẹn, same ìyàwó yẹn, níjọ́ tí Mohbad kú bí èmi báyìí, ó sáré lọ sí platform Ìyábọ̀ Òjó bí a Gistlover tó yẹ. Mo gbọ́ wọ́n ní ìyá yẹn ló ní Gistlover.
Ẹ àwọn sọ̀rọ̀ náà ní kò tí ì sẹ́ni tó Láàdì gbámú kúrò lónìí.
Wọ́n kàn sọ allegedly. Allegedly. So but ó sáré lọ síbi bẹ̀, ó sáré lọ sọ wípé èmi ni mo, èmi ló bá jà, pé mò ń jealous ẹ̀. Òun ni first person tó gbé ọ̀rọ̀ yẹn jáde táwọn èèyàn fi spread ẹ̀. Wùnmí yìí náà ni, same Wùnmí yìí náà dẹ̀ ni mo message pé kí ló ń ṣẹlẹ̀, mo ní báàgì mi wà ní ọ̀dọ̀ ẹ̀ náà, pé mo fẹ́ wá gbé báàgì mi náà. Tó sọ fún mi pé, "Please don't come here for now, I will let you know when to come." Tó bá jẹ́ lóòótọ́ mo náwó nǹkan tó pa ọkọ ẹ̀, ṣebí wàá dẹ mí wá ní pólóṣì oníṣòrí, what happened between you and my husband yesterday, now ó ti kú, kinní kan, wàá tàn mí wá ṣàní. Ó wá parọ́ fún mi, ó ní kí n pé wàá pè mí, àṣé mo bá àmọ́ bí Mohbad ń kú lọ́wọ́lọ́wọ́ ní nígbà yẹn. Tó máa ń jẹ́ nǹkan tó máa ń pa mí lẹ́kún ní gbogbo ìgbà, tó máa ń bring me down pé ah, I wish pé mo lọ́njọ́ yẹn pẹ̀lú gboyà, ń pé mo kàn díjú lọ, nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ bí lè má ṣẹlẹ̀, tó bá máa ṣẹlẹ̀ gan, ó lè máa lẹ̀ mí lọ.
But ní point yẹn, mú ẹ padà sí Kòròdú, ní point tí wọ́n sọ pé Mohbad ó fún ẹlẹ́ṣẹ̀ẹ́, ẹ̀ṣẹ́ yẹn wọnú glass, ṣé kò sí àpẹẹrẹ kankan níbẹ̀ yẹn wípé nǹkan kan ṣe é? Torí according to nǹkan tí ìyàwó olóògbé sọ ní coroner inquest, ó sọ wípé ilé gangan nìlérí Olúwa gan ti sọ fún mi pé kóun wo wound yẹn, pé kò sẹ́ni tó rí traces pé nǹkan kan ṣe nínú ní ibi tẹ́ ti jà yẹn.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó yẹ pé afọ́jú gan mọ ọ̀tọ̀ ẹ̀ ni. Ṣe rí nǹkan tó bá ṣẹlẹ̀ ní public kò ń ṣe private o. Nǹkan tó ṣẹlẹ̀ ní public, Kò ń ṣe private ló ti ṣẹlẹ̀. Ọlọ́pàá wà ń bẹ̀, army wà ń bẹ̀, òǹyàbọ̀ wà ń bẹ̀, gbogbo àwọn forces ló wà ń bẹ̀. So kò sí kan tí mo lè ṣe fún Mohbad bẹ́ẹ̀ tó bá jẹ́ pé mo ṣe kan tó tẹ̀ ju ẹ̀jẹ̀ kékeré lára ẹ̀, tó dẹ̀ react, tó bínú tó yẹn, mi ní lọ scot free bíbẹ̀ yẹn, mi tẹ̀ ní kúrò bíbẹ̀ yẹn. Èmi ni last man standing nínú show yẹn, jẹ́ pé èmi ni mo gbẹ̀yìn nínú, torí Cubana Chief Priest tó dìídì detain mi mọ́lẹ̀ wípé òun fẹ́ lọ wo Mohbad, wípé torí èmi tún lọ fẹjọ́ sùn. So gbọ́n pé ó punch glass yẹn, kinní kan, kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Kò gbá glass lójú mi, ó ló kàn ní, "Calm down, you can't teach me how to live my life, you understand?" Kinní kan. Èmi dẹ̀ rọra bọ́ọ̀lù ẹ̀ ti tèmi dé pé àwọn security tún sọ fún pé, "Ah, Mohbad, na your friend be this o, na him dey follow you enter stage since morning, just tell him to get down from this car." Àwọn yẹn wá tún dì mú wọn ní, "Prime, abeg get down," tí mo fi kúrò. But bí mo ṣe kúrò yẹn, mo yẹn ń lọ, mo kàn ń rí bóyá ń rí àtẹ pé ó yìn ṣe fuck máa ń gbà tí báwọn lè fi bọ̀bọ́ ilẹ̀ báyìí o. Mo ṣe lọ sórí stage, lọ sọ fún ẹni tó pè wá sí show gbé wá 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 báyìí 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 láti tó gbé wá show ń ṣe o. Childhood friend ẹ̀dẹ̀ lèmi, mo try láti caution ẹ̀, ó lé mi bọ́lẹ̀ ẹnu mọ́tò. Ṣé you understand pé please? Ó dẹ̀ ní, "Are you sure?" Pé that's that kinní kan. Ó wá ní káwọn officer kọ́ detain mi. Ògbà tí mo dẹ̀ rí pé tí máa dẹ̀ mo dúró dúró, mo kàn rí pé, ah, manager mi kọ̀ wá ni. Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Cubana Chief Priest ló dá mi dúró síbi. Next thing, máa ní kí òun lọ wò wọ́n náà, tó máa dẹ́yìn bá everywhere ti dry. Ó ti Gbogbo èèyàn ti lọ, gbogbo convo ti lọ, èmi nìkan ni wọ́n wà ń bẹ̀ débi pé mi lè bọ́ta.
Èèyàn ti lọ.
Àwọn ọmọ ọ̀ta tẹ́ pé mo ti fún wọn lóhùn, tí mo ti guide Mohbad pé ẹ gẹ́ra kó tí mo ti guide Mohbad ló wọ́n á sọ pé ìyá ìbúwọ̀ lọ ti jálẹ̀ já gbogbo yẹn máa bọ́ta ń bí. Ọlọ́run ló ní kó jẹ́ kó òdúró ti ṣẹlẹ̀. Tó bá lọ jẹ́rù Ìbàdàn ìlú àbí àwọn ìlú kan tẹ́ pé wọn mọ̀ ẹ̀ wọn láàánú, wọn máa ṣèkà fún mi nà. Bọ̀dọ̀ ó jẹ́ kó jẹ́ pé mo kàn pa àwọn aláyé mi pé àyẹ̀wò bá mi control movement Yorùbá, báyìí báyìí ló ṣẹlẹ̀. Òun ni mo fi kúrò ń bẹ̀yẹn. Next day, mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀. Mo bá dá àjà, ìwọ àtìyàwó ẹ̀ lẹ́jọ́ ń jà, ẹ understand, azọ rẹ mi lè máa wò ó. Mo dẹ̀ sọ fún ẹ pé báyìí báyìí ló ń ṣe ń ṣe, you don't need to fight your wife. Ó ní tẹ́ bá délé lọ sọ̀tẹ̀, ó ń lọ ṣòdì. So caution ẹni tó yẹ pé bí kò fẹ́ fún ìyàwó ẹ̀ gbà tì ní kémi wá máa hold ẹ̀ down pé ní sùúrù, kọ́mọ yẹn tún máa provoke ẹ̀ sí, kó tún fẹ́ ṣe nà ẹ mọ bọ́bìnrin ṣe máa ń ṣe nà. So èmi dẹ̀ ń sọ fún pé it's okay, kò mi ò jẹ́ kó tẹ̀fẹ̀ nú ẹ̀, ó dẹ̀ lé mi bọ́lẹ̀. Ẹ understand, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó ní kankan tọ́jọ́ ń pò, kò sí èmi wà àjọ gbé. So once in a while lájọ máa ń ríra. So ipò gbá glass, ó ṣe kíní yẹn, rumour nìyẹn. Àwọn ọlọ́mọ kan tó ṣẹlẹ̀ sí ǹjẹ́ mo yẹn ní ìyàwó ẹ̀ yẹn ìbúra yẹn, mo gbọ́n pọ́n ní allegedly bóyá ó bímọ, kò sí nǹkan tó tẹ̀ kọ́ mi pẹ̀lú yẹn.
Wọ́n kú lè jáde sọ ọ̀rọ̀.
Ó lè járe sọ̀rọ̀ bọ̀, kò sí nǹkan tó kọ́ mi pẹ̀lú
yẹn. Lórí case yìí, kò sí ìsẹ́yìn ò tí ì gbọ́, kò sí ìsìn nǹkan tán tí ì sọ.
Ah, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, ọmọ ẹ.
Táwọn èèyàn bá rí, wọn ò ní sọ, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó pé nínú case tó bá gbọ́ ńgbà míì, wàá wò pàṣẹ ni.
Ah, eléyìí ń ṣàṣe o. Èmi gan mo ò tí ì rí confirmation, but Nàìjíríà, wọn ò lè dédé gbé rumour ń pa ó náà. Rumour kan tó máa gbé kò ń ṣe bí kọ́ ní ìyàwó Mohbad ń bímọ. So mi ní kò ní right àti bímọ, bọ́ wọn tí ì sin ọkọ ẹ̀. Tó bá jẹ́ wọn plan àti bímọ, má bímọ báyìí o. Kọ́ tèmi ṣá láti sọ fún mi yẹn. Ah, wọn tí ì sin Mohbad, ó yìí wà mọ́ṣúárì, wọn ò bíire kó bí anything. First ọmọ tó bí gan àti ìrí ààrẹ evidence pé olóògbé lónìí. Ó tún wá fẹ́ ṣe, ó tún fẹ́ dá wàhálà mi lẹ̀. So we don't need that for now. We need to focus on how Mohbad will get justice and how Mohbad will be buried. Ó jẹ́ ká níbi tá a ti máa lọ máa fún ní last respect every day, jẹ́ pé bó jẹ́ kéèyàn gbé flower lọ. Ó need prayer, he need our prayer. He's suffering, ó ń jìyà báyìí. I know what I'm saying. Àwọn people, family yẹn, wọ́n dẹ̀ ń gbádùn ni. They understand? Tí Wùnmí máa fi bímọ márùn-ún, wọ́n lè má ti sin Mohbad. I know what I'm saying. Tẹ bá kọ̀ rẹpẹtẹ báyìí tẹ ní online, we need to come out and talk.
Ṣùgbọ́n àsìkò kan wà tí bàbá Mohbad gan fúnra wọn sọ wípé kò pẹ́ láìpẹ́ náà kàn ń sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan. Wọ́n sọ wípé wọ́n sì máa sin Mohbad, ṣùgbọ́n àwọn fẹ́ kí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ DNA, wípé tó bá ti parí ọ̀rọ̀ DNA yẹn tí wọ́n ṣe, pé àsìkò yẹn làwọn tó máa ṣe.
Wọ́n mi gbogbo kíní wọn kàn fi ń dílé mi.
Àsìkò yẹn ni àwọn máa ṣẹ̀ṣẹ̀.
Wọ́n mi, let me tell you something.
After yẹn náà lè sin.
Ṣẹ́yìn believe after yẹn mélòó ló ti dá DNA tẹ́ ti gbọ́n pọ́n ti dá DNA fún àwọn family yẹn? Ṣé mo ye GoFundMe tó ti ṣí fún family yẹn? Àwọn bàbá yẹn ní owó láti gbé lọ́ọ̀yà tó strong dìde, tó yẹ pé nǹkan tó bá lóun fẹ́ níjọba máa bá fẹ́ sí, so far tó bá wà lórí right ẹ̀.
Tó bá jẹ́ DNA, òun ló kéré jù. So far the government, family ọkọ sọ pé àwọn fẹ́ DNA, right bàbá, right ìyá, right family ni láti sue ẹ pé we need it. Tó bá ní good lawyer, competent lawyer tí ò gbọ́ kankan ọ̀hún ọ̀dẹ̀ bí yóò máa ṣe, but ó wá dàbí pé they are playing us as well.
Nínú àwọn àhesọ ọ̀rọ̀ yẹn náà gbà yẹn, wọ́n sọ pé bó ṣe kú tán báyìí pé ṣe ló sá lọ lẹ́yìn ìgbà tó gba báàgì, pé bẹ́ẹ̀ náà ló sá lọ. Látìgbà tó ti gba báàgì tiẹ̀ tí wọ́n ti padà, báwo ni ìrìn àjò ẹ ṣe rí? Ṣé o tiẹ̀ wá mẹ́ǹgbà tí wọ́n sì?
Ah, ah, mo wà ń bẹ̀ ń jọ́ tó ń sin náà, mo wà nínú mọ́tò mọ̀mísí mi, mọ̀mísí àwọn ọ̀rẹ́ mi, mo wà láàárín àwọn ọmọ mọ̀mísí wa nínú mọ́tò mo wà, torí ẹ̀mọ̀ kan tó di pọ́n sí yẹn, rumours ti ń lọ tó ti ń pa ọmọ mi pé nípa ọ̀rẹ́ kan lọ́jọ́ ọjà. So nǹkan tí phobia yẹn ló ń bí báyìí mi tẹ́ pé mi lè wà ní ibi tó ti ń sin yẹn, but mo wà nínú mọ́tò, mo ní evidence, mo ní fídíò tẹ́ pé màá kàn ń rán àwọn ọ̀rẹ́ mi lọ́pẹ́ àfà. Ó ní bọ̀bọ̀ kan, Sam Richie, Richie Entertainment, lára àwọn onígà mi, òun ni mo sọ fún pé àfà ètò ẹ̀mọ̀ bí àwọn bá di lọ́wọ́ ẹ̀sìn inú pótí yẹn gan ẹ lọ sí inú mọ́tò dẹ̀ lèmi wà. Bí yẹn ṣe ní o tó máa nì, bí yẹn ṣe padà sí venue yẹn báyìí tó máa ṣí pósí yẹn lọ́yìn pé wọ́n ti ṣẹ́ Mohbad lọ́rùn, ló padà tó wá sọ fún mi. Tó èmi wọ́n yàn lọ, mo wà níbí kí n wà níbà kọ́ máa sí níwájú gate, you understand, irú kan báyìí. So inú mọ́tò lèmi kọ́ sá pamọ́ sí. Wọ́n ní Mohbad ni ọmọ ẹgbẹ́ fídíò wa wọ́n ṣẹ́ lọ́rùn, mo ké panu mọ́tò yẹn bọ́ mi lè bọ́lẹ̀. So àwọn ọ̀rẹ́ mi yẹn kọ́ tún padà wọ́n pé Prime Boy, ah, ọmọ ó ti di wàhálà o, àwọn dàrúṣà ọ̀hún mi wípé àwọn gíran ẹ̀mọ̀ ká àwọn onígà kan, àwọn ọ̀gbọ́n kan, wọ́n tún wọ́n ti ń béèrè lọ́wọ́ pé kí ló ṣe Mohbad gan, wọ́n ti fẹ́ ṣèkà fáwọn èèyàn gan yẹn pé kí lẹ ṣe fún Mohbad. Wọ́n wá sáré dùn pé èmi àti Mohbad ló jà nìyẹn. Àwọn yẹn dẹ̀ mọ̀ mí, wọ́n mọ̀ èmi àti ẹ̀ náà ń gbàjọ bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ làwọn yẹn ti bẹ̀rẹ̀ ń pé ṣé ẹ̀ ń gbọ́ o, wọ́n ní Prime Boy ló pa Mohbad o. Fídíò dẹ̀ wà on, so fídíò yẹn ló lọ viral nígbà yẹn tó fi kọ́kọ́ cast táwọn yẹn fi ń ta ní Prime Boy yẹn, ta ní Prime ṣé ibi burial yẹn ló ti ṣe fídíò tó lọ viral pé ṣé ẹ̀ ń gbọ́ o, Darosha dẹ̀ ló lọ sọ fún wọn. Darosha yẹn ló lọ wọ́n pé òun pẹ̀lú Prime Boy jà ní. Fídíò yẹn wà online dè ní lẹ́yìn tó bá dojú àwọn yẹn máa tú jáde. So àwọn nǹkan tó kọ́ fa wàhálà yẹn nìyẹn. Next thing báyìí tí mo dẹ̀ rí tó bóyá ìṣẹ̀lẹ̀ nǹkan ní kí n kú òun bíbá yẹn pé ọmọ ó ti di wàhálà rẹ pé lẹ́yìn wọ́n ti ń pariwo anybody tó bá wọ́n ti ń nà kú wọn bí àwọn kò gbá gidi wá bẹ́ẹ̀, wọ́n lé wọn kí Tabiola wá, wọ́n lé everybody, ó ti ń di wọ́wọ́wọ́. Tó bọ́ yẹ gbé mi kú wọn bẹ́ẹ̀ nìyẹn. Àgbà yẹn mo wá lọ wà wọn lóòótọ́, tó bá mú mi gan, wọ́n lè ṣèkà fún mi. Next thing, so mi ibi tí mo lọ, tí mo kọ̀ wà, tí mo ń sùn, kò ní mi sá lọ. Mo àwọn kan bá fẹ́ rí mi, wọ́n rí mi, wọ́n mọ ibi tí mo wà, but ẹ mọ̀ irú situation bẹ́ẹ̀ yẹn, èèyàn lè jáde anyhow. Mo ń sùn lọ́wọ́ ni àwọn àbúrò mi wá jí mi pé bọ̀dá Ibrahim, bọ̀dá mi, wọ́n ti post yín wanted o. Ó ti without invitation, nothing, nothing. Báwo lọ́lọ́pàá ṣe máa invite mi tó máa post mi wanted, tí máa lè tọ̀nù àmì yìí níjọ́ kejì? Ó jẹ́ wọn pé èmi tí ẹ pé wọ́n ti invite tí mi lọ, tó bá post mi wanted, ó jẹ́ ń sá lọ ni due to fear. So wọn invite mi, ò ṣe ọkàn kẹ́ máa wọ́n pé there is something to it, wọ́n ní kankan tó ti plan. So case yẹn, wọ́n kàn fẹ́ wò pé eléyìí ni ká fi kó jàre. Nǹkan tó ṣe, nǹkan tó fẹ́ ṣe gangan ni wọ́n mọ̀. Some police, wọ́n mọ̀ pé mi ò mọ́wọ́, mi ò mẹsẹ̀, àwọn ọlọ́pàá mi, àwọn alágbára mi, but wọ́n kàn yín wò pé ẹ dáa fọmọ yìí pé kí má táyà tiẹ̀. Tó bá yẹ mo wọ cell níjọ́ yẹn tí mo kàn wọlé láì mú CBN, CCT, channels, àwọn interviewers, láì ṣe interview tí mo sáré ṣe ráńpẹ́ yẹn, wọ́n lè pa mí sínú cell yẹn, wọ́n máa lẹ́ni tó pa Mohbad ti para ẹ̀. So something like that ló fẹ́ ṣe fún mi nígbà yẹn, tọ́lọ́run kọ́ sáré bọ̀ interview mi àti lọ́ọ̀yà tí mo gbà. God bless you, Mr. Olófinládé, God bless that man. Òun ní strategy ẹ̀ ni mo like, sáré gbé àwọn strategy yẹn jáde. Nǹkan tó bá ṣe tì normal ilẹ̀ ló ń gbé. Tẹ́ mo ṣe ní àti sin Mohbad àti get justice, owó tá ti rí díẹ̀ ó ti tó ṣe, because nǹkan tó bá ṣe tì normal ilẹ̀ ló ń gbé. Àwọn tó ń bá yín jà yín náà, owó náà ló ń lò. So àwọn public ẹ̀rẹ̀ wọ́n ti gbówó ilẹ̀ close to 1 billion là ń sọ̀rọ̀ ẹ̀, ìtẹ́kọ̀ evidence wà. Ẹlòmíì gan-an ó lè ní I donated 4 million, ẹlòmíì I donated 5 million, tí family ẹ̀ ti jẹun lé. But torí pé abiyamọ tó jẹ́, ó lọ́mọ méjì nílé, ó lọ́mọ mẹ́ta, tóun bá ṣe síbẹ̀ yẹn, kí ló mọ̀ tó fẹ́ ṣọmọ òun lọ́la? Lẹ́lòmíì ṣe ń fi làágùn wọn sínú bẹ̀ lọ́ fi ṣe sacrifice. So àwọn tó ń ṣe yẹn, àwọn tó ń ṣe fún yẹn, wọn ò mọ iyì, wọ́n take advantage wọn ni.
Oníkálukú yẹn náà ló máa ń ní ìpinnu ọdún tuntun. Mo sì mọ̀ pé Gẹ́gẹ́ bó ṣe sọ ń sìn pé lára ìpinnu tíwọ náà ní, òun náà ni pé láti mọ ibi tí ọ̀rọ̀ ń lọ, kí ìrìn àjò tiẹ̀ gan kó lè smooth dáadáa. So ní àkótán, kí gangan ni nǹkan tí o fẹ́ látọ̀dọ̀ ẹ àti tó ń fẹ́ kíjọba ṣe pẹ̀lú àwọn abiyamọ ayé?
Nǹkan àkọ́kọ́ tí mo need látọ̀dọ̀ ìjọba àtàbíamọ ayé tí mo need, ọdún tuntun yìí, a need láti sin arákùnrin tá a sọ pé a nífẹ̀ẹ́. A need láti wá gbogbo agbára wa. Bó jẹ́ èmi gan mọ̀, mo ti ṣe tán bí mo wà yìí. Bó jẹ́ ká tẹ Àbújá yẹn, ká wọ ọbẹ̀ báyìí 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 báyìí, kí ló ń ṣẹlẹ̀? What's going on? Níbo lẹ fẹ́ fi ọ̀rọ̀ yìí tì nà? Kí ló ń ṣẹlẹ̀? We need to know what's going on. Bọ̀bọ́ yìí, ó ti ń lọ bí three. Nǹkan tó ń dùn èmi nìyẹn. Mi kò lè máa sun orí bẹ́ẹ̀dì kí nǹkan máa sunú fíríjì tí mo dẹ̀ sọ pé mo nífẹ̀ẹ́. Àkọ́kọ́ tún la kíní kan, going to one year, one month, 2 months, 2 years, going to 3 years again. Àwọn ọmọ wèrè kan tún máa wá sọ pé àwọn ń ṣe 3 years remembrance ẹni tó ti sìn. So gbogbo kíní yẹn kàn máa ń piss me off ní tẹ́ka. Àwọn ẹlòmíì kan ti sọ mí lẹ́nu pé mo rude. Wọn ò mọ nǹkan tí mo ń go through, wọn ò mọ trauma tí mo ń go through anytime I think about him in that place, ní pé nobody, òun nìkan. Needful, right thing tó yẹ káwa dẹ̀ ṣe, òun náà ní ká sí, ká dẹ̀ get justice, tó dẹ̀ jẹ́ pé òun ló simple jù. Tó bá jẹ́ pé mo mọwọ́ mo mọ̀ ń pa ẹ̀ ní, ọlọ́pàá ò lè ever set me free. Mo dìídì lo close to 4 months. Wọ́n yẹ pé mo lọ ń ṣe é bẹ́ẹ̀, wọ́n yẹ pé mo lọ ń gbá table tennis o, wọ́n yẹ pé wọ́n gba yàrá kan fún mi múlé ń bẹ̀ o. Ẹ understand? Bí ó ṣe wọ bàtà mi, wọ bàtà ni o. Bó ṣe ń wọṣọ kan, wash and wear níbẹ̀ yẹn o. Dámátọ̀ la fi ń ṣoògùn, la fi ń ṣe ampiclox níbẹ̀. So there are some things o ò lè mú coil wọlé, o lè. So ìyá yẹn, àwọn kankan wà dẹ́ pé pain yẹn ò gbọ́dọ̀ lọ scot free bẹ́ẹ̀ yẹn. Going to 4 months, ah, kò dáná. Ah, tálábíàmọ́ tó máa wọ ọmọ ẹ̀ kókò go. Àwọn gbà mí, àwọn kan máa ní má sọ̀rọ̀ bọ̀, wọn ò mọ pain. Tí bá sọ̀rọ̀, mo lè kú, mo kọ̀ inú ọ̀rọ̀ gan, mo kọ̀ lè. Ẹni tó bá dákẹ́, tara ẹ̀ ló máa dákẹ́ yẹn, ó máa kú sára mi. So I need to talk. I need to let people know my pain, what I'm going through. So and what I want now is for them to do the needful on Mohbad. That's one thing that will give me happiness and rest of mind. Tèmi náà máa fi lè ní òkè, ah, Ọlọ́run ṣe o, òkè àdúrà dẹ̀ ló kù báyìí tá a máa gbà fún, bó jẹ́ sàrà, bó jẹ́ kan. But right now we don't have right to do anything. Kò tí ì wọlé. Àwọn tá a dẹ̀ wò pé wọ́n ń ṣe nǹkan kan tó ń dùn mí nìyẹn, they are not doing anything. We should stand up and do the me. I'm ready. Mo jìyà nínú matter yìí. Anyone that want to support me, yes, the door is open. People should come. Let's work together and let's do the right thing. Irú Mr. Yomi yẹn sìn, mo mọ irú akitiyan Yomi, Mr.
Fábíyì.
Yomi Fábíyì yẹn sìn. Ẹ mo wá àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó fi sweat, tó fi gbogbo akitiyan, tó fi gbogbo life wọn ẹ débi pé wọ́n tún lépa wọn. Ẹ understand? Lórí kan tí ẹ pé kò ń ṣọmọ wọn, kò ń ṣe nǹkan wọn, àwa táwa jọ rẹ nǹkan. Ẹ understand? A ti fún àwọn family láàyè. Kò ń ṣe pé àwa náà ń sùn. Ìgbà kan wà rẹ pé tẹ máa ń wo life mi, máa ń para gan lójoojúmọ́. Gbogbo time mo jáde nínú cell yẹn, máa ń kanra, but mo rí pé this is not what I need. Ẹ mọ̀, àwọn bàbá yẹn kẹ̀lé bẹ́ẹ̀ mi ṣe ń para, they are not seeing the pain. But táwọn bàbá tó yẹ pé they are not going through pain, tó bá jáde with sign of pain, people will follow them. They are not in pain, they are only showing sign of pain. Àwa tá a wà in pain, a tún show sign ní àwọn èèyàn support wa. So this is the right time for people to come together, work with me. Let's work together. I don't mind going to any place to make sure we get justice. Ẹ wọ̀ lè kò sí nǹkan tó lè ṣe fún wa. Tó bá lè ṣe nǹkan tó bá lè ṣe, ọmọ àti ṣe sẹ́yìn. Igi eléra lọ́lọ́run ṣe wá, so kọ́ rọra. That's what I'm trying to tell them. Public, please, all I need from public is just your support. I'm ready to put myself down for my brother. He needs justice. He need your help. He need your voice. I can't do it alone. Kó ní kálukú dá tiẹ̀ mọ̀. Ẹni tó máa lọ sẹ́wọ̀n, ẹ rán wọn lọ sẹ́wọ̀n lórí ọ̀rọ̀ yìí. Ẹni tó yẹ pé ẹ ní láti tún ayé ẹ̀ ṣe.